Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbèsè o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, àṣé tí ikú ilé ò bá pani, tòde ò lè rí ni mú. Tó túmọ̀ sí wípé Minister of Defence ti jẹ́wọ́ bí àwọn ṣe ń lo Boko Haram ní Tinubu bá bínú pàṣẹ. Bẹ́ẹ̀ ni o, Minister of Defence ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ gbogbo báwọn ṣe máa jọ ń wà pọ̀, táwọn ṣe máa jọ lọ ń ṣe meeting. Ó ti jẹ́wọ́ gbogbo bí nǹkan tó ń lọ láàárín wọn. Ṣebí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bí ikú ilé ò bá pani, tòde ò lè rí ni mú. Tó túmọ̀ sí wípé tí ìbá ṣe pé àwọn kan sponsor àwọn Boko Haram yìí, tó jẹ́ àwọn tí ilé, kò lè sí ìgboyà fún wọn láti máa terrorize Nàìjíríà. Ara ń tà ń sọ rèé, àbí ara ń tà ń sọ rèé? Minister of Defence tó jẹ́ kó jẹ́ aláàbò fórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́. Lọ́wọ́ báyìí, Minister of Defence, ìyẹn Matawalle, ṣe ló ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó sì ti bọ́hùn, tó ti sọ̀rọ̀, ó ti sọ àwọn nǹkan tó jẹ́ pé ẹ jáde kẹ́ wá gbọ́n tó sọ. Àṣé òun ni ó ń ṣe agbédè, àṣé òun gan ni ó support àwọn ajínigbé, tó dẹ̀ jẹ́ wípé òun ni Minister of Defence. Àbẹ́ẹ̀rí ẹ rí ilé ayé, ẹni tá a ní kó kíni lójú tó kíni lẹ́yìn, tó jẹ́ pé kìkì ẹ̀gún ló fi sọ́wọ́. Òun lọ̀rọ̀ Matawalle yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé dáadáa, ṣé mọ̀ pé gómìnà ìyẹn Dauda Lawal, ìyẹn ti fi ẹ̀sùn kàn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó sọ wípé sẹ́ àní Matawalle yìí ó ní í ṣe pẹ̀lú àwọn ajínigbé, tó dẹ̀ fi ẹ̀sùn kàn wípé ṣe ni ó wà ní àárín, ó wà lára wọn, póun gangan ni bàbá àṣàlẹ̀ fún wọn. Ṣé ẹ wá rí sí pé ó ti padà jẹ́ bẹ́ẹ̀, àbí ó ti jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí òun gan ni. Ṣé mọ̀ pé Dauda Lawal ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Matawalle yóò pẹ̀lú àwọn tó ń ṣàtìlẹ́yìn fáwọn Boko Haram yìí, àwọn ajínigbé yìí ní Sokoto àti Zamfara tẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó sì tún wà nínú ipò Minister of Defence? Ó ga o. Bákan náà, ṣe mọ̀ pé nígbà tí Dauda Lawal fẹ̀sùn kàn, ṣe mọ̀ pé Matawalle jí sì jáde, tó jáde of recent, mo ṣe ó jáde tó sọ̀rọ̀, tó ní ẹ òun lè fi Kùránì búra pé òun nìkan ni gómìnà tó jẹ́ pé ó lè fi Kùránì búra, àbí tó lè deny pé òun ò kì í ṣe agbódegbà fún wọn, pé òun ò dẹ̀ kì í ṣe bàbá àṣàlẹ̀ fún wọn. Now ó tún ti jáde bẹ́ẹ̀ tí nígbà tó sọ pé òun ò ṣe bàbá àṣàlẹ̀ fún wọn, nígbà tóun wà ní ipò gómìnà ńgbà yẹn, ìyẹn Matawalle yìí, tóun wà ní ipò gómìnà ńgbà yẹn, ó máa bá àwọn bandits yìí, ó máa bá àwọn Boko Haram jókòó, tọ́jọ́ negotiate. Ó bá wọn negotiate, tó dẹ̀ jẹ́ wípé ó sọ pé òun ò ṣàgbọ́dẹ̀gbà fún wọn. Ó bá àwọn Boko Haram negotiate. Ah, ṣé ẹ ti rí? Lẹ́yìn náà, ó máa padà sọ tọ́ ó níyẹn lóòótọ́ ni òun máa lọ ń bá wọn ṣèpàdé. Ẹ jọ, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò ti fẹsẹ̀ méjèèjì tiro? Fúnra ara ẹ̀ náà ló sọ pé lóòótọ́ ni òun máa ń bá wọn lọ ń ṣe ìpàdé. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo lẹ̀mí aráàlú ṣe dé nígbà tí ìwọ gómìnà tó ti ń lọ bá àwọn ajínigbé, àwọn bandits tẹ́ ẹ ti jọ ń ṣèpàdé? Báwo ló wá ṣe fẹ́ mú wọn? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ tún ti gbélé yìí o? Matawalle ti jáde o. Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n o, lẹ́yìn tí wọ́n bí Matawalle tán, ó ní lóòótọ́ òun máa ń bá wọn ṣe ìpàdé o. Ó ní lóòótọ́ lóòótọ́ lòun máa ń bá wọn ṣèpàdé, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo, kò ń ṣòun nìkan. Ó ní àti gbogbo àwọn governors, ìyẹn àwọn governors ilẹ̀ Haúsá. Ó ní kò ń ṣòun nìkan, ó ní gbogbo wọn làwọn máa ń bá wọn ṣèpàdé. Gbogbo ọmọ Yorùbá, ẹ ṣe é ti di pé ó tó àsìkò téèyàn gbọ́dọ̀ máa dira ẹ̀, ó tó àsìkò téèyàn fura, nítorí Minister of Defence gan alára gan, ó ṣe kíni, ó ti ń bá àwọn agbésùnmọ̀mí ṣèpàdé. Ẹ̀mí àwọn èèyàn òde mọ́. Ẹ̀yin náà rí nígbà tó wà ń governor tẹ́lẹ̀, ó bá wọn ṣèpàdé. So dájúdájú ìwọ gan-an, ó dẹ̀ challenge ẹ pé o mọ̀ nípa ẹ̀, pé wọ́n ni bàbá àṣàlẹ̀ onírọ́. Ẹjọ́ náà tó ti tó ń bá wọn ṣèpàdé tẹ́lẹ̀, báwo, kí ló fẹ́ fi jọ, kí ló fẹ́ sọ?
Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ pé òun ò ṣe? Torí tí ò bá ń ṣe pé wé kinní gan, irú ìpàdé wo ló fẹ́ wà láàrin gómìnà àti àwọn ajínigbé? Ìyẹn Matawalle yìí, ó jẹ́ ọ̀rọ̀ ẹ̀ gba kí kọ́dìdì kọ́kọ́ gbé kọ́ gbéra, torí ó máa mọ̀ ń pa ìwọ tó ti sọ pé òun bá wọn ṣe meeting àti gbogbo àwọn governors ilẹ̀ Haúsá yẹn, gbogbo àwọn tí wọ́n kó, tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá Nation, tí wọ́n fẹ́ pa gbogbo ọmọ Yorùbá tán lélẹ̀. Ẹ wá rí àṣírí ló ti tú yìí o. Ìyẹn nìkan kọ́. Ṣé ẹ ti rí? Torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di tójú tì yẹ́ làpárò fi gbọ́dọ̀ máa ríran. Minister of Defence tó ti ń ṣàgbédègbà fún àwọn Boko Haram, ìyẹn àwọn bókobòko. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé ilé ti yá, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ wípé ìlọ ti yá? Nítorí pé kí ni? Ẹ máa bá wa kọ sínú comment section pé Yorùbá Nation la fẹ́. Ẹ máa bá wa kọ sínú comment section pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òde, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun ló lè ṣe. Yorùbá Nation is the only solution. Ẹ wo, ẹ bá mi like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ, nítorí wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ̀yin náà wò gbogbo àwọn tòkè ọya lọ́hùn, ṣó wá ṣe jẹ́ orí Yorùbá? Ṣé ó fẹ́ fẹ́ ń Yorùbá ni? Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ọlọ́run mọ̀, Ọlọ́run mọ̀ máa gbà wá o. Bẹ́ẹ̀ ni, nítorí pé lọ́wọ́ àwọn ogun Fúlàní yìí, àmì o, Yorùbá Nation la fẹ́. Ṣé nítorí pé wọ́n jẹ́ Fúlàní nísìnyí, ṣé wọ́n wá ní right láti máa pa Yorùbá ni? Kí àwọn Yorùbá dìde, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ Yorùbá máa dé ilẹ̀ lérí, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no retreat, no surrender. Olódù Yorùbá Nation, Bàbá Akíntóyè àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Yorùbá Nation la fẹ́. Ọlọ́run á tì yín lẹ́yìn láti kó àwa ọmọ Yorùbá dé ilẹ̀ lérí o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. It's time to go home. Ilé ti yá. Yorùbá must be free. Bẹ́ẹ̀ ni, Professor Banji Akíntóyè àti Olóyè Sunday Ìgbòho ṣá, àwọn gangan ni olùdarí tí a mọ̀. Ẹ wo, ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó, nítorí pé eléyìí, if really federal government of Nigeria really want to defend their law and their integrity, ministers of defence, ìyẹn Matawalle, Matawalle ni o, should be arrested along with associate collaborating. Ìyẹn Matawalle, wọ́n ní láti gbá wọn, kọ́ gbá wọn sínú gágá, torí pé dájúdájú wọ́n á máa supply weapons fún àwọn Boko Haram, wọ́n á dẹ̀ máa sponsor wọn. Ẹ wọ, ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń fàsìkò ìdágbére fún yín pé God bless Yorùbá Nation. Àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé inú kan béèrè, báwo ni Minister of Defence ṣe máa ṣe meeting pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, àwọn bandits? Ẹ dẹ̀ sọ pé a free, ẹ dẹ̀ sọ wípé orílẹ̀-èdè ò ní wà léwu, á ti wà léwu already. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.